Ó ṣẹlẹ̀, Portable ọmọ Ọlálọ́mí ti fẹnu kò, ṣé yóò bọ́ ńbẹ̀ báyìí? Ọlọ́run nìkan ló lè yọ ọmọkùnrin olórin tí wàhálà kì í sùn ní Habeeb Okikiola Badmus, tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Portable, nínú wàhálà tó kó rẹ̀ sí báyìí. Nítorí àfàìmọ̀ kẹnu má ti kó bá a, kò sì tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà yóò dé dúró báyìí. Àwọn ọmọ ìlú Ọ̀yọ́ kan ti dìde tí wọ́n sì láwọn ò bá mú nǹkan lẹ̀ nítorí ọ̀rọ̀ ṣàkàṣàkà tó ń sọ sáláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí tó ti wàjà nítorí èdè àìyedè tó wáyé láàrin òun àtọ̀kan nínú àwọn olórí rẹ̀, Queen Dami tó fẹ́. Ọ̀kan nínú àwọn olóyè náà tó bá kéde àríyá sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ sọ pé ọmọkùnrin náà ti fẹnu kò, tàbí kó jẹ́ pé nǹkan ti fẹ́ sí i lọ́pọlọ ló fi ń sàwọn ọ̀rọ̀ tó ń sọ nípa ọba náà. Ó ní tí kì í bá ṣèwà àìlẹ́kọ̀ọ́ àtàìlọ́pọlọ, báwo lọmọlúàbí kan yóò ṣe bọ́ síta tí ó máa sàwọn ọ̀rọ̀ jákujàku tó ń sọ lẹ́nu yìí jáde? Ó lóhun tó burú ńbẹ̀ ni pé pẹ̀lú gbogbo ìwádìí táwọn ṣe, ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu rẹ̀ sọ́ba àná yìí kì í ṣòótọ́ rárá. Wọ́n lóbìnrin kankan kò pọ̀ba Adéyẹmí, àsìkò Ọlọ́run ló tó, àti pọ́mọbìnrin tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò tiẹ̀ sí láàfin mọ́ ní gbogbo ìgbà táláàfin ṣàìsàn débi tí wọn yóò wá sọ pé òun ló pa á. Olóyè náà lóhun tó burú jáì ní láti máa sọ̀rọ̀ sọ́ba ńlá ńlẹ̀ Yorùbá. Ó láwọn ò sọ pé ohunkóhun ṣe dòun àti Queen Dami pọ̀ nítorí òun ló láyé rẹ̀, òun ló sì mọ ohun tó rí tó fi sọ pé ọmọkùnrin olórin yìí ló kù tóun fẹ́ẹ́ fẹ́. Ṣùgbọ́n kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà, kó máa fọba aláyé náà ṣe yẹ̀yẹ́ jẹ́ ohun tó burú jáì fáwọn èèyàn ìlú Ọ̀yọ́ àtàwọn ọmọ Yorùbá lápapọ̀. Ó fi kún un pé bí ìgbà téèyàn ń tàṣà Yorùbá lójúmọ́lẹ̀ ni, ohun tí ó sì tí ì kú tó jẹ́ pé ńṣe ló ń kàyàwó jọ bí ẹ̀kọ tó sì ń wẹ́mọ jọ bí eku ẹ̀dá kò lè sọ pé báyìí nígbẹ̀yìn òun pàápàá ṣe máa rí. Wọ́n ní tó bá ráwọn èso tó tara Aláàfin jáde àtipò tọ́lọ́run tò wọ́n sí káàkiri àgbáyé, yóò máa tọ̀ sí ṣòkòtò ní tí wọ́n bá gbá a mú. Ó fi kún un pé ẹ̀sìn òfin làwọn ò kọ́kọ́ fi tọ̀rọ̀ náà nítorí àwọn àtọmọkùnrin olórin náà kì í ṣe ṣàwáwù táwọn yóò fi máa fún lésì lórí ayélujára. Ọkùnrin tó ní ká forúkọ bò ń láṣìírí yìí sọ pé àwọn ti ṣèwádìí kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn tó yẹ, àwọn sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ ohun tọmọkùnrin olórin náà sọ lórí ayélujára kì í ṣòótọ́ láti fi tàbùkù ọba àwọn ni, àti pé tí kì í bá ṣe ohun tó dé tó ní káwọn wáá wò, ṣóun lè dúró níwájú ọba Adéyẹmí ńgbà tó wà láyé kó máa sọ kótókòtó tó ń sọ yìí. Ó fi kún un pé kò sóhun tójú kò rí rí tọ́ba bá kú tíyàwó rẹ̀ bá fọ́kọ míì, òun nìkan sì kọ́ nírú eléyìí máa ṣẹlẹ̀ sí tó fi wá ń sàwọn ọ̀rọ̀ ọ̀dọ̀tí jáde nípa ọba Adéyẹmí, èyí tó láwọn ò lè lajú àwọn sílẹ̀ kó máa tàbùkù ọba náà ní gbangba. Ọkùnrin yìí láwọn alálẹ̀ ló máa dá sẹ̀ríà fún Portable. Ó láwọn oògùn gbẹ̀tugbẹ̀tu tó gbójúlé yẹn ló jọ ọ́ lójú tí páàgùn fi ń dà á láàmú. Bẹ́ẹ̀ ni kó rántí pé ẹni tó ṣàfẹ́ẹ̀rí fááyán náà ló ṣàrìnà kò fàdíẹ̀, àti pé tírin bá kanrin ọ̀kan yóò tẹ̀ fún kan. Olóyè Ọ̀yọ́ yìí ní tí kì í bá ṣe pé wàá bẹ̀bẹ̀ tàbí kó jáwọ́ nínú ìsọkúsọ tó ń sọ, àfàìmọ̀ kó má forin tó ń kọ náà pìtàn nítorí àwọn ò ní sọ pé kọ́mọdé rẹ̀ má dẹ́tẹ̀ tó bá ti lè dànù gbógbé. Nígbà tákọ̀ròyìn wa ń béèrè bóyá wọ́n ti pè é láti kìlọ̀ fún un, ó láwọn ò lè máa bá a tapórógan ẹjọ́, yóò rọ́wọ́ àwọn nípa ọ̀nà òfin àti nípa tàwọn alálẹ̀. Nígbà náà ló ní Portable yóò mọ̀ pé kì í ṣe gbogbo ohun tójú bá rí lẹ́nu máa ń sọ títọ̀hún òfin ní fẹnu kọ. Bákan náà lẹ́gbẹ́ Yorùbá kan náà ti kìlọ̀ fọmọkùnrin olórin yìí pé kó sinmi jágbajàgba tó ń sọ kiri nípa ọba Adéyẹmí. Wọ́n lọ́rọ̀ aláìní làákàyè ló ń jáde látẹnu rẹ̀ sọ́ba náà. Àwọn ẹgbẹ́ yìí pàápàá ti sọ pé àwọn fún Portable ní gbèdéke ọjọ́ 7 kó fi túbá, bí bẹ́ẹ̀ kọ́ yóò gbúròó àwọn. Wọn láwọn ọmọ Nàìjíríà ò kìlọ̀ fún Portable pẹ̀lú ìsọkúsọ tó ń sọ báyìí o. Nígbà tí mọ̀lẹ́bí Aláàfin bá wá gbégbèsè, wọn ò lóhun tí wọ́n ṣe kò dára. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí níjà ńlá bẹ́ sílẹ̀ láàrin ọmọbìnrin yìí àti Portable. Queen Dami yìí ló ń sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára kan níbi tí wọ́n ti ń ṣètò náà lọ́wọ́ ni Portable ti bẹ̀rẹ̀ sí bú u pé olóṣó ni. Ó ní kí ló ń wá lórí ayélujára, ìyàwó ilé ni, kí ló ń ṣe níbẹ̀? Báyìí ló bẹ̀rẹ̀ sí bú u tó sì rán sílé. Ìbínú eléyìí ni Dami náà fi dá lóhùn tó sì sọ̀rọ̀ burúkú sí Portable ni wọ́n bá kúkú fọ́ gbogbo ẹ̀ lójú. Èsì ọ̀rọ̀ míì tí Portable fún un ló ti lóun lòun fún un lóúnjẹ tóun sì ń bọ́mọ tó bí fún Aláàfin. Bẹ́ẹ̀ ló sọ pé ilé ńlá tó ní POP lòún gbà fún un tí ó sì sírú ilé bẹ́ẹ̀ ní gbogbo Ìbàdàn. Ó fi kún un pé ọmọbìnrin náà ló pa Aláàfin, kò sì lè pòun bó ṣe pọba náà. Tẹ́ ò bá gbàgbé, kò tí ì pẹ́ rárá tí Portable gbàwòrán òun àti olórí Dami tí wọ́n jọ wà papọ̀ jáde.
Tó sì ń kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ fẹ́yàwó mi-ín lóun.